Àwọn tèmi náà ti ń dé, àwọn àìsàn náà ti ń dé báyìí.
Mẹ́kà yẹn ni ó gún ìyá yẹn lójú. Ìyá tó sọ fún mi pé kí n sọ fún ẹni tó fẹ́ kọ́lé fóun wípé kánjọ kan máa kọ́lé fóun máa ká kówó fóun kóun fi lọ Mọ́kà.
Allahu Akbar.
Ẹ wá bá ń béèrè ẹni tó ti ń ṣe Islam ẹ̀sìn bọ̀ tipẹ́tipẹ́ tí ò rí Mọ́kà lọ. Ó rọ opportunity gbà, ó rà àánú gbà, oríire gbà, wọ́n gba owó fún ẹ. Kódà kó jẹ́ 500,000 ni wọ́n fi dẹ́ ẹ lókòwò. Bó bá jẹ́ nítorí ẹ pé kò yẹ kó sọ 500,000 yẹn di ₦1 million.
Ilé náà promise ìyá bọ́lá balẹ̀ báyìí.
Èmi ti gbìyànjú, mo ti gbalẹ̀ fún ìyá.
Ìyá nílẹ̀ báyìí.
Ó ti nílẹ̀, àṣẹ fídíò wa ń ta.
Bó nílẹ̀ wà, Ìlọrin náà ni àbí?
Ìlọrin ni. Ah, ìyá nílẹ̀, ó ti nílẹ̀, ó máa kó lọ kọ́lé ẹ̀ fúnra rẹ̀. Mi ò ní, mi ò tí ẹ bá gbẹ bí mi ì dá sí nǹkan kan mọ́sẹ̀ o.
Nípa mọ̀mọ́ náà.
Ah no, mo ti yọ̀ǹda, mo ti ṣe ìdí mi ní lágbára ibi tọ́lọ̀.
Lójú tiẹ̀, òun tí nǹkan tó sọ̀rọ̀ ni pé owó tẹ́ gbà.
Ó sunkún rojọ́ ni.
Bó lọ yẹ súná, bó lọ
Ó sunkún ni, ó sunkún torí pé ó fẹ́ gba Mọ́kà, torí pé ó fẹ́ gba Mọ́kà. Lẹ́yìn fídíò tó ṣe yẹn, audio tó ṣe yẹn, ó ti tún pè mí o.
Ẹ sì gbé call.
Ah, tó ti tún ṣe pè mí, tó ti tún ṣàdúrà fún mi. Ah, ẹ̀yin ni bíbá ṣe ò bá ṣe kí ni bá àláfẹ́ lá lẹ́yìn ìgbà tó ti gba Mọ́kà tán tó ti lọ.
Ṣé kò sáwọn kan náà ń tì ìyá yẹn pé?
Wọ́n ń tì náà ni wọ́n fi ń gà brain yẹn ni.
Àwọn kan ni.
Àwọn kan ní problem tara wọn.
Ṣé àwọn ọ̀tá yín?
Ṣe owó lọ́tà?
Ànábì gan ní sallallahu alayhi wa sallam.
Kò sẹ́ni tí mẹ́ta yìí sùn lọ́tà.
Sallallahu alayhi wa sallam.
Tí bá ti ń da fún ọ láyé wà lọ́tà.
Allahu akbar.
Kí ni tèmi pẹ̀lú?
So níbi tá a bá dé báyìí lónìí, kí ni status quo àtẹ̀yìn àtìyá? Níbo lẹ gbé tì sí?
Láàárọ̀ yìí, today is on the what, on the 1st of July.
Inshallah.
Ẹnìkan promise ìyá yẹn ní set of chair.
Náà.
Ìpé òun máa kó fún ìyá yẹn. Wọ́n ti pè mí láàárọ̀ yìí sí, àwọn ọmọ tí wà ń bẹ̀ ń lọ rí pé chair yẹn ti ready, pé kán lọ kó chair yẹn fún ìyá yẹn. Àwọn kan tó lọ, wọ́n lọ wá nọ́mbà ẹni tó promise ìyá yẹn ń chair. Wọ́n wá pè pé àwọn tí ń kunlé fún ìyá, wọ́n lọ kunlé ni o, wọ́n kọ́lé fún o.
Ilé tí ń gbé.
Ilé tí ń gbé, àwọn bá kún tó bá dé ẹ̀kọ́ tẹ̀ bá lọ Mọ́kà, tó bá dé, wọ́n kunlé fún un.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gidi.
Pé kí lè ṣe ní gidi, pé àwọn ti kunlé fún ìyá o, ẹ chair ló kú o, ìwọ ẹ̀dẹ̀ ló promise chair. Ẹni yẹn ní òótọ́ ni òun ló promise chair, but ọ̀dọ̀ yín kọ́ lòun ti promise chair.